Ọlọ́run mi ò, àwọn olórí aláàánú tèmi náà bọ́ná wà, àwọn tí ó rí fíjọ́ mi tí wọ́n fọ́, tí wọ́n pẹ́ àwọn ọmọ ọba, mo máa ń láìkí tó ṣe máa ń ṣètò yẹn.
Àyìndé.
Ẹ send account yín sí mi tí màá wò, tí màá kọ́ bú sẹ́kún, ẹkún ayọ̀ ní o.
Mi kọ́mándà.
Máa sunkún.
Rìkíṣí ẹnu.
200 million, 150 million, 300 million, sáwọn owó kéékèèké bíi 10,000, 20,000, wọ́n á ti rí epo ń bẹ̀ báyìí.
Ẹnu ẹnu lẹ́sẹ̀ fi.
Ẹnì kó orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ báyìí tó bá blé láàárọ̀, tó bá jó, tó jó láàárọ̀, tó bá ti dọwọ́ ọ̀rọ̀lẹ́ ọwọ́ ọ̀sán, yóò ti máa transfer láti inú Opay lọ́nà àkáǹtì rẹ̀ ní ₦300, 700. Mi ò fẹ́rù àwọn owó yẹn mọ́ láyé tèmi. Ọlọ́run gbèjà fẹ́mi náà. Ìyá yìí, wọ́n fún ní SUV gbangba. Ìtúnṣe yẹn nìkan, wọ́n tún kọ́lé fún wọ́n fún lódidi ilé duplex ní tí èsì ilé face me and slap you, confam duplex four.
Àní wọ́n kéré sí nọ́mbà wa. Wọ́n kéré sí nọ́mbà bàbá.
Lagelu FM 96.7.
Láàrin ọjọ́ 3, Jésù Olúwa wá gba gbogbo agbára lọ́run àti láyé.
Ọlọ́run ìpè wòlíì Táíwò Òjó pẹ̀lú ọwọ́ agbára, gbogbo ènìyàn ló máa sọ testimony rẹ̀.
Possess your possession. Báyìí ní rẹ̀ la kórí 72 hours with God June edition. Gbogbo àfàdúrà agbára ìgbàyanu. Ó yá ló ṣe gẹ́rẹ́ látọjọ́ Friday 13 June 2025. Ọlọ́run nípasẹ̀ fi ẹ̀ lórí wòlíì. Ẹgbẹ́ ìta ìwé òjò bàbá sọ́jú orí afẹ́fẹ́. Ó ṣe tán. Ó fẹ́ gba ẹ̀tọ́ gbogbo èèyàn dá padà fún wọn lọ́wọ́ alágbára. Tójú wọn lọ. Lábẹ́ ìpè. Ọ̀pọ̀ ìránṣẹ́. Àwọn olórí ẹ̀mí bíi Sẹ́ráwìyí Àlùkò. Ìlàjà Akétúndé Ọlọ́run sọ bẹ́ẹ̀. BBO. K Wonder. Adégbodù Twins. Bíjẹ́ Tadélóbi. Bídèmí Ọláọba. Àtinúkẹ́rí máa jẹ̀mú. Bàbá sọ́jú orí afẹ́fẹ́ Prophet Ebert Taiwo Òjó. Wọ́n máa súre. Tá a bá ti wọnú àdó lọ́jọ́ Friday 13 June. Kùtùkùtù lọ́jọ́ Monday la ó sórí ọ̀fẹ́ o. Láti Ìbàdàn. Tó bá jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀sẹ̀gẹ̀rẹ̀ ni ẹ máa bọ̀ ní Mẹ́síkà. Ẹ̀mí àwọn wòlíì fẹ́ ti pàṣẹ ìfẹ́ wòlíì ẹ̀. Ilé ọba tiẹ̀ náà fún ọ.
Owó ṣe ń wọlé, èmi kò lè ṣàlàyé.
A ṣèlérí káspọ̀tì oní mílíọ̀nù 5 náírà fún tọdún iléyà. Gbogbo ayé ló gbọ́ bá a ṣe kún ọ̀hún. Àti parí ọdún iléyà tán báyìí o, business continues.
Olówó dàgbò wọlé.
Ó yẹ ti mọ̀ pé káàṣì ò ní tẹ̀tì láti máa pín owó tí ó dẹ́rìn pẹ́ kẹ́ àwọn èèyàn. Ọ̀pọ̀ owó tá à ń pín lójoojúmọ́ ti sún síwájú báyìí o. Bẹ́ẹ̀ ni Friday cashpot ti kúrò ní ₦2.5 million, ó ti wá di ₦3 million owó. Tó bá rí bẹ́ẹ̀, má wàrà ro má slow jọ. Tọwọ́ bá po ẹ, mú ₦500 náírà, ₦500 láti fi ta káàṣì ẹ̀. Tẹ *347*1004*1# lórí Splash FM tàbí *347*1004*2# lórí Lágẹ̀lú FM, tàbí kó o ta lórí ìtàkùn àgbáyé www.cash.ng. Ẹni ọdún 18 sókè nìkan ló láǹfààní àti kópa o. Àjọ tó ń ṣe kò kárí tẹ́tí oríire nípínlẹ̀ Ọ̀yọ́ ló fòǹtẹ̀tẹ̀ Splash FM àti Lágẹ̀lú FM ló ṣàgbàtẹ̀wò ẹ̀. Káàṣì ẹ̀ kúńkùsì owó dé.
Ẹ jẹ́ kí n náwó àpò mi.
Bàbá Ìbàrùbá ti doníwòsàn àgbà. Ọ̀kan ṣoṣo ìṣègùn tó lówó ọba mi fẹ́wé àtẹ́gbọ̀ràn. Táǹkó pé ọ̀pọ̀lọpọ̀ ìṣègùn abigbómọ gàlégàlé. Àgbàsí bàbá Ìbàrùbá ọba iṣan ara. Mo dé láti gbógun ti ìpèníjà yòówù eléyìí tó bá ń dojú kọ iṣan lágọ̀ọ́ ara. Ká máa rìn gẹ́gẹ́, ká máa rìn gègé. Ó dàbí ẹni fẹ́ ṣubú, ká rìn díẹ̀ ká máa mí gúlegúle. Wàhálà orúnkún, ìbàdí, ẹ̀yìn ọrùn, ẹ̀yìn ẹsẹ̀, ọrùn ọwọ́ àbí èjìká. Ká sùn ká máa rọrùn sùn. Ká tẹlẹwọ́ sì máa gbọ̀n rìrì. Àbí kó máa kú tuẹ̀tuẹ̀. Ó dàbí ẹni kẹsẹ̀ bọ́jà kùtẹ̀.
Ká máa rìn lọ́sàn-án kó má dàbí ẹgbẹ́lẹ̀ ṣú.
Ká rìn ó dàbí ẹni tẹ ìgbà bí èso mọ́lẹ̀. Ká jí ká máa pariwo ara ríro. Ewé àtegbò tí sáná bí iná. Gẹ́gẹ́ bí àwọn baba wa ti ń lò láyé ìgbàanì.
Ọkùnrin á sì máa sojúṣe rẹ̀ bí ọkùnrin.
Ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyẹ̀wò láti mọ bí àrùn sápamọ́ sí.
Nìbàdàn, Albasi Bàbá Ìbàrùbá, ọba iṣan ara, opposite People's Girls Grammar School, lẹ́yìn ilé bàbá Adédìbú ní Mọ̀lété nìbàdàn.
07018211111.
Gbọ́ mi dáadáa.
07018211111.
Bàbá Ìbàrùbá ọba iṣan ara, kí san wọ́n dá pé kára wa ó le kókókó. Àlàáfíà ní fún yín o.
Orílẹ̀ Ìbàdàn lọ́dún ìwé.
Bẹ́ẹ̀yàn báráyé wá, gbogbo nǹkan ni ó dìrọ̀rùn fún un. Èdùmàrè bá dáyàn lọ́lá tọ́lọ́nà gbégbà. Tírú ẹni bẹ́ẹ̀ ò sì gbàgbé ìlú agbébí ni. Ojúlówó ọmọ ọkọ nírú wọn. Dr. Kazeem Adesina Abidi Kugu aka KSO ti ṣe aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Daka Foundation.
Ó ti joyè nílẹ̀ Ìbàdàn.
Atófìyàn joyè láàrin ìlú ńlá bí ìlú Ìbàdàn. Irú ẹni bẹ́ẹ̀ láti jẹ́ nire. Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, His Imperial Majesty Ọba Dr. Akinlóye Owólabí Ìgè Ọlákùlẹ́yìn one
ti jáwé oyè àgbà Akínbọ́bajúrò of Ìbàdàn land.
Lé Dr. Kazeem Adesina Abidi Kugu lórí pẹ̀lú ewé oyè rente lórí ìyàwó ẹ̀.
Gẹ́gẹ́ bí yèyé àgbà Akínbọ́bajúrò ilẹ̀ Ìbàdàn.
Lọ́jọ́ 23 oṣù karùn-ún ọdún 2025 níbi tí tọkọtaya Dr. Kazeem Adesina Abidi Kugu ti gbéwé oyè sàtàrí lọ́sọ̀ọ́ láàfin Olúbàdàn ilẹ̀ Ìbàdàn.
Àgbà Akínbọ́bajúrò Olúbàdàn ilẹ̀ Ìbàdàn.
Dr. Kazeem Adesina Abidi Kugu ewé oyè ọmọrí o.
Àgbà Akínbọ́bajúrò Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Ó dúpẹ́ gidi gan lọ́wọ́ Olúbàdàn àti gbogbo òjòyè nìbàdàn. Ẹ ṣé o.
Gbogbo ọmọ ẹgbẹ́ Samari Olúyọ̀lé, Samari Olúyọ̀lé Club Manchester UK, tó jẹ́ ọ̀kan nínú ojúlówó ọmọ ẹgbẹ́ tó ń sojúṣe ló ń kéde o. Oyè àmọ́rí o.
Looking to equip your child for the future? Let's empower their world with the perfect blend of education, psychology, and technology. Only at Best Brain College. Bẹ́ẹ̀ni o, Best Brain College ó fún ọmọ rẹ ní ìgbáradì fún ọjọ́ iwájú pẹ̀lú ẹ̀kọ́ tó péye, èrò àtọgbọ́n orí pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ ayé òde òní. At Best Brain College, we offer more than just learning. We offer a future. Enjoy modern classrooms, solar-powered facilities, CCTV surveillance, state-of-the-art science labs, a conducive hostel facility within the school environment. We are also a government-approved CBT center for online exams and trainings, all at affordable rates. Ẹ̀kọ́ tó péye a máa sọ ọmọdé níyì lọ́jọ́ ọ̀la. Yára mú ọmọ rẹ wá sí Best Brain College fún ẹ̀kọ́ àti ìtọ́ni tó bá ayé ìgbà yìí mu. Entrance exams hold every last Saturday of the month from April to September. Visit us at number 2 Joseph Adediran Street, Bibilari Bus Stop, Bashorun, or call 0813 681 6303 or 0803 838 2618. Best Brain College. Would you rather pitch your tent with anything less?
Bá a ti ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ́dún 26 rèé tá a ti ń ṣèjọba àwa ara wa bọ̀ lórílẹ̀‐èdè yìí. Ayọ̀ òun ló dùn ó ní gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ la fi ń yangàn wípé ọdún kẹfà mọ̀rẹ́ táwa òṣìṣẹ́ ìjọba náà sì ti ń jẹ tọ̀ìtọ̀ì. GSM ló jẹ́ orí bẹ́ẹ̀. Owó oṣù sísan kò tẹ̀tì, gbogbo àjẹ́lẹ̀ owó òfẹ̀yìntì àmúrelé gratuity wọ́n jẹ́ sísan. Ó lé lẹ́gbẹ̀rún lọ́nà 20 àwa òṣìṣẹ́ tó yẹ ká ti gbàgbéga pààrọ̀ àyè síbi iṣẹ́ tó wù wá tó tẹ̀ wá lọ́wọ́. Owó yà fi rọkọ̀ àtowó yà fi kọ́lé ara ẹni ó tún jẹ́ fífi kún. Owó oṣù tó kéré jù fún òṣìṣẹ́ ọba tó di 80,000 náírà tó jẹ́ bíbẹ̀rẹ̀ sí ní jẹ́ sísan. Ó lé lẹ́gbẹ̀rún 33 àwọn ọ̀tún òṣìṣẹ́ tí a tún jẹ́ gbígbà sẹ́nu iṣẹ́ ọba. Àkàkà tán lóore tí GSM ṣe fáwọn òṣìṣẹ́ ìjọba tìpínlẹ̀ Ọ̀yọ́. Ìdí rèé o tó lórí gbogbo òṣìṣẹ́ ọba tìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Olúbùnmi Òní MNI, ṣe ń dúpẹ́ lórúkọ gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ gómìnà wa, Ẹnjiníà Ṣèyí Mákindé, wípé amóore o.